Wá o, ẹ̀yin boys, ó ti di pa ń rob ara wa daylight o. Àdẹ̀múra wa gan ni. Ẹ gbà bí ṣe sọ fún yín. Bàbá wa Bọ́lá Tinubu tọ́pẹ́ rẹ̀ ní number one, tó pẹ́ rẹ̀ láṣíwájú, àwọn lọ́kùnra wa sí shit yìí o. Àwọn lọ́kùnra wọn sílẹ̀, àwọn lọ́ brought into this into their self, àwọn lọ́mílẹ̀ ìwà fúnri ara wọn. Wọ́n kọ́ àwọn thugs, àwọn MC Olúọmọ, àwọn Tàfàṣégò, àwọn Kúnlé Poli, whatever they come themselves, àwọn national union tó ń san tax, tó ń earn more money than educated people. Ẹ wọ́n kó wọn sí gbòòrò, wọn ní kó máa ride wa. Àwa náà wàá gbà bẹ́ẹ̀ lọ́wọ́lọ́wọ́ yìí. Gbogbo ìṣá táwọn yẹn ń pín yẹn, ìṣá ló ń pín o. Gbogbo àwọn MC Olúọmọ yẹn, ìṣá ló ń pín o. We don't need all that. A ní láti group ara together. À ń lọ sí Bourdillon ni o. Ẹ gbà bí ṣe sọ fún yín. Àwọn gbogbo àwọn Tàfàṣégò, àwọn Kúnlé Poli, à ń bọ̀ lé yín o. Gbogbo change tẹ́ ń pín kiri yẹn, ìṣàlẹ̀ ń pín o. Àwọn ò gbà yẹn o. À ń bọ̀ lé yín. Àwọn boys ti ń rob àwọn ìyá wa mọ́nú ilé náà. Wọ́n rob àwọn ìgbọ́n wa mọ́nú ilé náà. Wọ́n rob àwọn ìyàwó wa mọ́nú ilé náà. Ẹ̀rẹ́ tó ń ṣẹlẹ̀ ní Agége ń sìn, tó ń ṣẹlẹ̀ lájégúnlẹ̀, tó ń ṣẹlẹ̀ ní broad daylight mọ́júmọ́, wọ́n ti rob àwọn èèyàn mọ́lé because kò sí ẹ àníìdí ká máa rob ara wa. MC Olúọmọ, à ń bọ̀ nílé ẹ, ìwọ àtàwọn ọmọ ẹ, gbogbo wèrè tẹ́ ń ṣe yẹn, à ń bọ̀ nílé yín. Tàfàṣégò, à ń bọ̀ lọ́dọ̀ ẹ. Kúnlé Poli, à ń bọ̀ lọ́dọ̀ ẹ. Gbogbo ẹ̀yin ti Lagos State Union tẹ́ ń gbowó lọ́wọ́ bàbá Bọ́lá Tinubu, tẹ́ ń ṣiṣẹ́ fún wọn, à ń bọ̀ nílé yín. Bàbá Bọ́lá Tinubu, kókókó làárọ̀ fàdí tí à ń bọ̀ nílé yín. A máa jog dé Bourdillon ni. Wàláì tàláì súnmọ́bì láì, a máa jog dé Bourdillon ni bí ṣe sọ fún yín yẹn. Gbogbo ẹ̀yin tèkó, Lagos Island, mainland, Ajégúnlẹ̀, Orílẹ̀, Mile 2, ó yá, ẹ jẹ́ ká lọ. À ń lọ sọ́dọ̀ bàbá Bọ́lá Tinubu. Ẹ jẹ́ ká lọ gbowó wa lọ. Sanwó-Olú, kó àwọn military ẹ síta, ó pè ká kó pa wá, kí ẹ̀jẹ̀ wa wà lọ́rùn ẹ̀, ìpè ká kú sílé lọ. Káwọn kan, àwọn ọlọ́pàá yìí gan, wọ́n raid wa, wọ́n pa wá bíi chicken. Kí ló dé tẹ̀yẹ̀ kó ṣe kúkú wá ọ́dà kẹ́ kúkú pa wá? Ẹ tún wá dẹ̀ fẹ́ extend lockdown. Ìyá yín ẹ ní wò tán. Ẹ gbà bí ṣe sọ fún yín. Bàbá Bọ́lá Tinubu, à ń bọ̀. Gbogbo Ọbaṣá, àmàkanlẹ̀kùn lé ẹ, ìwọ àtàwọn ọmọ ẹ, kò síbi tẹ́ ń sá lọ. Ọlọ́run ti mú yín, no fly zone. Ẹ gbogbo jet yín gan, epo gan máa gbọ́n mọ́nú ẹ̀ ní. Ìyá yín, tẹ́ ẹ bá ṣílẹ̀kùn, à fọ́ gbogbo orí yín pọ̀. Gbogbo ẹni politician tẹ́ bá rí ládùúgbò yín, wọn gbàdúgbò náà. Kìíní ló ń gbé, àjà ló ń gbé, Bourdillon ló ń gbé, ibẹ̀ ní gbogbo wọn ra lé sí. Gbogbo àwọn tó wà ń bẹ, empty houses tó wà ń bẹ, ẹ̀yin tèmi, ibẹ̀ ní iná wà, ibẹ̀ ló ń jẹ́ wà. Ẹ gbọ́dọ̀ jálé bíi mẹ́ta kẹ́ má rówó ní gbogbo àwọn Ìkòyí yẹn. Ẹ lọ kí wọn síbẹ̀. Ẹ jẹ́ ká lọ síbẹ̀, ká lọ kí wọn. Ondo, à ń bọ̀ lọ́dọ̀ yín. Akérédolú, à ń bọ̀. Kwara State governor, à ń bọ̀ lọ́dọ̀ yín. Ondo, Ọ̀ṣun, Èkìtì, Àkúrẹ́, everywhere, gbogbo ilẹ̀ Yorùbá, à ń bọ̀ lọ́dọ̀ yín. Bàbá Bọ́lá Tinubu, ẹ̀yin lẹ yàn wọ́n lólórí sí wa. Ẹ̀yin lẹ sọ pé next level ni, next level náà la wà yìí. Sunday Igboho, bá mi má dá sí o, because mo rí i pé wọ́n ó yàtọ̀ yóyé, ó yàtọ̀ láàrin wọn, ó yàtọ̀ láàrin wọn. Má dá sí o. Tí wọn náà bá dẹ̀ ló fẹ́, ó fẹ́ kún wọn. Àwọn ti balẹ̀ jẹ́ o. Ilẹ̀ táwọn bàjẹ́ ló fẹ́ drop lé wọn lórí yìí o. Wọ́n ti dalẹ̀ ilẹ̀ yọ wọn ọmọ Yorùbá o. Wọ́n ti dalẹ̀ wa. Àwa gan látẹ̀ láti dalẹ̀ wọn, because kàkà ká kú sínú ilé tọmọtọmọ tayataya wa, á pẹ̀ ká kú síwájú ilé wọn, kọ́ lè mọ̀ pé àwọn gangan làwọn fa eré ìlera wọn lórí. Má dá sí o, Sunday Igboho. Tó bá dẹ̀ ló fẹ́ dá sí, ogun ti yá nìyàn nìyẹn, kò sí ṣòro bọ̀ lélẹ́yìí. À ń lọ sọ́dọ̀ bàbá Bọ́lá Tinubu, a máa kí yín, a máa nulẹ̀kùn lé yín fọ́ tọmọtọmọ yín, tayataya yín, ẹ̀ ní jèrè, ayé yín ò ní da. Ẹ̀yin rò bí pẹ̀gbọ́n ẹni gbogbo ilẹ̀ Yorùbá, ìyàwó ẹ senator ní, ọmọ ẹ ìyálọ́jà ní. Ẹ rò bí pẹ̀gbọ́n ẹ̀gbọ́n rárá rárá. A máa délé yín láìpẹ́ yìí, ẹ rí, a máa jog délé yín ni. Gbogbo ẹ̀yin governor yẹn, gbogbo ilẹ̀ Yorùbá pátápátá, a máa rí yín. Gbogbo ilẹ̀ Yorùbá, a ní láti kúrò ní gbogbo ilẹ̀ wọ́n Nàìjíríà yìí. Gbogbo ilẹ̀ Yorùbá pátápátá, a ní láti kúrò. Gbogbo ilẹ̀ Yorùbá pátápátá, ebi ń pa wá, ìyà tó máa jẹ wá nílùú wa. Lẹ́nu ọjọ́ mẹ́ta làwọn China raid wa. Àwọn wèrè yẹn, gbogbo bẹ́ẹ̀ ṣe kàwé tó, ẹ wá ẹ tún lọ gbé China. China tẹ́ ẹ gbé díẹ̀, China tó jẹ́ pé ìlú òyìnbó gan ìṣàlọ́badé, ẹ̀yin wá ń worship wọn. Àwọn dókítà wa, wọn ò rówó gidi gbà. Minister of Health gan kò mọ nǹkan tó ń lọ láàrin ìlú. Ìgbà tó jẹ́ pé báwo and go senate lẹ ṣe, ẹ rí ayé yín ti ta. Bọ́lá Tinubu, gbogbo àwọn sójà tó kó síta, Wàsíù Àyìndé ń kọrin lọ́jọ́ kan, ẹ̀ ń náwó, inú yín dùn. Wọ́n láwọn sójà ìgboro ni ẹ wò, ìgboro wèrè wo, ìgboro ti dàrú. Inú ilé là ń bọ̀ wá bá yín sìn. Ayé yín ò ní da gbogbo yín. Gbogbo ẹ̀yin sójà Tinubu, ẹ máa ready, à ń bọ̀ wá bá yín.
Ẹ̀yin ọmọ Yorùbá, ṣé ẹ rí wípé ogun ló ti ń bọ̀ lọ́nà báyìí? Ẹ ti rí bí wọ́n àwọn adigunjalè bí wọ́n ṣe ń ja gbogbo àwọn èèyàn lólè tán, da gbogbo ìgboro sí hílàhílo. Ibo la fẹ́ bá yàrá ìjà báyìí? Ogun ti ń dèrè nílẹ̀ Yorùbá. Ẹ wò ó báyìí sìn, àwọn armed robber ni wọ́n fi message ránṣẹ́. Wọ́n láwọn ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni o, wọ́n láwọn ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Ẹ rí gbogbo ibi tí wọ́n dárúkọ pé àwọn máa ya bò wọ́n bẹ̀ ni, wípé kán múra wọn sílẹ̀. Wọ́n ní gbogbo governor South West pátápátá náà ń lọ attack mọ́lé. Ṣé ẹ rí pé ó ti ṣí báyìí? Ṣé ẹ rí pé ogun ti dé báyìí? Kọ́lọ́un ṣàánú wa ni. Ibo la fẹ́ bá yàrá ìjà báyìí? Ó dáná. Tí ẹ bá ti subscribe sí orí YouTube channel wa, Dara Talk Show, ẹ lọ bá wa jọ̀wọ́ síbẹ̀. Ẹ dẹ̀ bá wa ṣe kí ni, ẹ bá wa pín fídíò wa. Ẹ ṣé.